Ilé-ẹjọ́ ní kí alága PDP Èkìtì tí wọ́n fẹ̀sùn ìdàlúrú kàn máa lọ láyọ̀ àtàlàáfíà. Ilé-ẹjọ́ májísrèétì kan ní Adó-Èkìtì nípìnlẹ̀ Èkìtì ti pàṣẹ ìtúsílẹ̀ alága ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ nípìnlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Rọ́pò Adésànyà, àtàwọn mẹ́rin míì lórí ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti dá wàhálà sílẹ̀ àti ìdúnkookò láti da omi àlàáfíà ìlú rú tí wọ́n fi kàn wọ́n lákòókò ìfinijoyè ní Ìjàn Èkìtì. Àwọn yòókù tí wọ́n jọ fẹ̀sùn kàn ní Olóyè James Dada, Jẹ́gẹ́dẹ́ Ebenezer, Matthew Fábámiṣẹ́ àti Jẹ́gẹ́dẹ́ James. Àwọn afurasí wọ̀nyí ni wọ́n kó wá síwájú onídàájọ́ A.O. Adéọ̀sùn lọ́jọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 tí wọ́n sì fẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti da omi àlàáfíà ìlú rú kàn wọ́n. Agbèfọ́ba Ọ̀gbẹ́ni Johnson Okunade ṣàlàyé pé àwọn afurasí ọ̀daràn wọ̀nyí tí alága ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Èkìtì yìí ṣáájú wọn ṣe ẹ̀ṣẹ̀ náà lọ́jọ́ 21 oṣù kẹrin ọdún tó kọjá yìí ní nǹkan bíi aago 7 alẹ́ ní Ìjàn Èkìtì. Ó ní wọ́n dá wàhálà sílẹ̀ lákòókò ìfinijoyè ọ̀gá sọ́jà kan nílùú náà, wọ́n sì tún dúnkookò mọ́ ọ pé àwọn máa gbẹ̀mí rẹ̀. Agbèfọ́ba yìí sọ pé àwọn ọ̀daràn náà ni wọ́n bá ajagunfẹ̀yìntì Ọlájídé Ìjádàrè fa wàhálà nílùú náà tí ọ̀gá sọ́jà tẹ́lẹ̀ rí yìí sì wàá fọ̀rọ̀ náà tó wọn létí lágọ̀ọ́ ọlọ́pàá tó wà nílùú ọ̀hún. Ẹ̀sùn wọ̀nyí ni agbèfọ́ba júwe gẹ́gẹ́ bí ohun tó lòdì sófin ìwà ọ̀daràn tí wọ́n kọ nípìnlẹ̀ Èkìtì lọ́dún 2021. Onídàájọ́ Adéọ̀sùn sọ pé ọlọ́pàá olùpẹ̀jọ́ náà kùnà láti mú ẹ̀rí tó dájú wá síwájú ilé-ẹjọ́ náà àti láti kó àwọn ọ̀daràn náà pọ̀ mọ́ ẹ̀sùn ìdàlúrú tí wọ́n fi kàn wọ́n. Bákan náà ló tún ṣàlàyé pé ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ tí wọ́n fi kàn wọ́n kò lẹ́sẹ̀ nílẹ̀. Adájọ́ ní nígbà tí mo wo gbogbo ọ̀rọ̀ náà pẹ̀lú sùúrù, mo rí i pé ọlọ́pàá olùpẹ̀jọ́ yìí kùnà láti mú ẹ̀rí tó dájú wá síwájú ilé-ẹjọ́ yìí lórí àwọn ẹ̀sùn ọ̀hún. Nídìí èyí, mo tú gbogbo àwọn èèyàn náà sílẹ̀ lórí ẹ̀sùn kìíní, èkejì àti ìkẹta tí wọ́n fi kàn wọ́n. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.